Ní ìdí àsìkò yìí, ó tún fi ń rẹ̀lẹ̀ fún mi náà ní wípé inna kulla shay'in khalaqnahu bi qadar, wípé gbogbo nǹkan pátá lọ́lọ́run ti fi sínú kádàrà. Fún káwọn gbìyànjú pé àbẹ̀kí nǹkan yóò rí bẹ́ẹ̀, bí káwọn èèyàn máa lépa kí wọ́n mọ́ lè sọ̀rọ̀ mọ́ náà ni. Ṣùgbọ́n tó sì ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run wípé àníṣẹ́ nǹkan kò ní ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Last time tá wá kí Jímọ̀ bíbà rẹ̀, àpọ̀lé yẹn pọ̀, ìmọ̀mù wọn sì náwó, wọ́n nára wọ́n sì gbogbo ẹ̀. Wọ́n ti wá ní lọ́kàn pé tí n bá fẹ́ padà wà bí o, kò ní jẹ́ pé á bá júmọ́, so that ìsìn ní sọ fún mọ́mù bá fẹ́ wá rárá. Mo ti wá fọgbọ́n pé wọ́n gba táìpù wo lẹ, táìpù wo ni wọ́n sọ fún mi. Ṣùgbọ́n mi ò wà kan bí ìṣẹ̀lẹ̀ ọmọ tó wá pẹ̀lú mi. Ẹjọ́ táìpù wo ni wọ́n ẹni náà sọ fún mi. Mo wá fún àyẹ̀ mi láti ilé ọ̀dọ̀ mi nígbà tí màá fi dé bí o, wọ́n ti kí ìrun tán. Ṣùgbọ́n pẹ̀lú ìyọ̀dọ́ Ọlọ́run ọba, wọn ti wà kí ẹ̀rọ tán. Mo sì sá fún mọ́ màá sọ pé kí n tiẹ̀ sọ̀rọ̀ àbí wọ́n ṣe mí lálejò kí n kàn lọ kí mọ́mù bàbá mọ́mù ṣe padà lọ. Àwọn olè ní wọ́n ló ti kó lẹ́wọ́ ẹ̀ta bá ti ka Kùránì lọ́wọ́. Òun lọ̀rọ̀ mọ́mù báyìí ó ti kó lẹ́wọ́ àrùn lè yásọ yìí gan ọjà mọ́ pé ìmọ̀mù wà dáadáa. Ẹ̀kọ́ òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ló jẹ́ fún gbogbo wa. Pété àbá ti jẹ́ tí wọ́n sọ òdodo, àwọn èèyàn ó sì kí ni o, wọ́n ó gbógun tì í. Kìí ṣe bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ lórí ní wàhálà òun kọ́. Inú kí wọ́n sọ wípé tó bá ṣe kíní kan o, ẹ̀kàn fọwọ́ rẹ̀ mú báyìí. Ẹni tí ó bínú ó ṣe kí ni o, yóò bínú. Tí ẹ sì mọ̀ pé ẹni tá a bá fẹ́ ni, ẹ̀yin àgbàlagbà sọ wípé kí ni o, àlọ́ ṣe kí ni o, kò rán kọ́lọ̀ kó jọ. Ẹ̀ nípa àwọn náà wọ́n sọ tí ó jẹ́ gbogbo ayé ló mọ̀ nífẹ̀ẹ́ wa, ọ̀rọ̀ ẹ̀ náà ti rí bákan ni. Ọlọ́run tó dá wa gbogbo èèyàn nífẹ̀ẹ́ rẹ̀. Ẹlòmíì ò sọ pé ọlọ́pàá èso dédé, ó sì lè ṣe kí ní ọmọ lágbáyé tó ṣe fún mi. Látọ́ wá sọ àwọn tá a jẹ́ kí ní o, ọmọ ènìyàn. Afáàmà sọ wípé, wàláhì law sahiba al-insanu Jibrila. Kọ́mọ èèyàn ó jẹ́ ọ̀rẹ́ Jibril, olómúlọ́rẹ̀ẹ́ olójọ́ ń ṣe wọléwọ̀de. Ọmọ èèyàn ò lè bọ́ níbi wọ́n ní wọ́n pé. Jibril lọ́rẹ́ rẹ̀ tọ́jọ́ ń ṣe o. Áńgẹ́lì fa kò lè bọ́ bí wọ́n ṣe kí ni o, wọ́n ní wọ́n pé. Ó wọ́n sọ̀rọ̀ yẹn lọ, ó ní qad qila fillahi aqwalun musannafa. Àìmọye ọ̀rọ̀ tí ò dá náà tó ti sọ ń pọ̀ Ọlọ́run wa. Lẹ́nìkan wá ní rárá, ọ̀rọ̀ lè sọ̀rọ̀ tí ò dá ń pa lọ́wọ́ wá tètè fẹ́ ní ẹlẹ́sì. Ó ní tutla idha ruttila al-Qur'anu tartila. Ó ní wọ́n náà ń kà á, wọ́n náà rí tó bá ka Qur'an. Qad qila anna lahu ibnun. Wọ́n ti sọ wípé qad qila anna lahu ibnan wa sahibatan. Wọ́n ti sọ nàbí bọ́lá ọba ó lọ́mọ sí ìyàwó. Nítòsí wọ́n bí ọ̀nà ọba ní jù ní kí ẹ̀sọ́ bọ́lá ọba ní ọmọ àbóṣe kí ni o, àbò níyàwó. Wọ́n sì sọ sọ́nà. Àfáà yẹn wá gbọ́rọ̀ rẹ̀ ló gbọ́ lọ́gbà lórí àpá. Tábà lè sọ lè nípa Ọlọ́run tí kò ń ló dá gbogbo wa. Wáyé tí wà wá ń bínú, wọ́n wá sọ tí ò dá pa wọ́n. Níwọ̀n tó jọmọ nìyàn. Fẹ́ tó bá ti lódodo lọ́wọ́ tó sọ nǹkan pa rẹ̀. Àwa ni ká má mì kàn. Kódà mo ń wò ní pé mo sọ fún ọmọdé àwọn 2026 yìí ó dà pé ilẹ̀ ní o. Torí pé left and back ni, left, right, front and back. Àwọn ẹlòmíì gan wọ́n sọ̀rọ̀ fún mi ìmọ̀ nítorí ẹ̀sẹ̀lẹ̀ tó wá dá ẹnìkan wà ìmọ̀ pẹ̀lú èèyàn báyìí. Ọ̀rọ̀ máa ń wọlé kí n mọ̀ pé àá àṣìlú èèyàn báyìí ni ẹni yìí náà jẹ́ ẹjọ́ ní tí wọ́n mú sọ̀rọ̀ kí ló ti kan ókè obìnrin kan tí owó tẹ̀ fi kọ́lé ké ẹjọ́ bó ló ṣe jọra wọn. Definitely ilé kéwù yẹn ní ṣe kí ni o ní bí wọ́n ní, ṣùgbọ́n òun kò fẹ́ sọ̀rọ̀ ilé kéwù yẹn bọ̀ ó rí bí tó ti sọ. Ọlọ́run bá mú opportunity wà bó ló ṣe jọra wọn. Ókè ilé kéwù nǹkan ìwọlẹ̀ tí lówó. Ókè kágbà káwọn kan náà bá yín kọ àwọn tó ń kọ́ fún yín iṣẹ́ kí náà ṣe ẹjọ́ bó ló ṣe kọ̀ọ̀rọ̀ sọ.
Àwọn àtàkì sàlùwàlà. Ìmáàmù sọ pé ẹ̀yin ní kẹ́ ẹ fi tó dáa gbọ́rọ̀ mi, orí mi ò ní ṣe kí ni o, mi ò ní yé sọ wá rẹ̀ ní ìmáàmù sá. Mo ní ìmáàmù sá. Ọlọ́pọ̀ wá jọ, wọ́n jẹ́ ká kábàámọ̀ lórí yín o. Torí pé sẹ́rẹ́ tó bá rí bẹ́ẹ̀ ṣe rí, gbogbo àwọn ayé sọ ogun wọn sọ gbogbo aláwọ̀ báwọn yóò mọ̀ sọ wípé ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ díẹ̀ náà ló kù. Sẹ́ẹ̀sì wọn wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n sọ bẹ́ẹ̀ o, díẹ̀ náà ló kulẹ̀ kò fẹ́ ní kọ̀ọ̀kan wa nínú ayé. Yes, ṣùgbọ́n kọ́nà kó jọ kó mọ̀ jẹ́ kọ́ ìrìn ọ̀tá ó rẹ́rìn wa. Ẹ̀ kọ́nà wọn tọ́lá ẹ̀rọ sọ pé ẹ ti bá sọ fún yín pé díẹ̀ náà ló kù. Ọlọ́run sì lẹ́yìn ẹ̀wò, Ọlọ́run jọ má lọ wò yín o. Táyé kò lè sọ pé díẹ̀ ló kù, Ọlọ́run ló ṣẹlẹ̀ sí wọn. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní mọ́sálásí ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀yìn wájú ó ti kún, wọ́n tún ti nídìí àtúntí kọ́ àwọn òmíì káwọn èèyàn lè bá àwọn ráyè láti kírun bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn èèyàn tí wọ́n ń gbọ́rọ̀ nígbà yìí wọ́n ń lékún sí i látara wípé ẹ à ẹ mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o, ẹ̀mọ́ láàgbà tí wọ́n mú jẹ yẹn, àwọn ọmọ tó ti bí wọ́n ti pọ̀. Àà àwọn èèyàn ní lọ́dọọdún bẹ́ẹ̀ bí wọ́n ṣe kí ni o, wọ́n ń wá láti wá gbọ́. Ẹlòmíì ló jẹ́ mọ́mọ́ àwọn èèyàn wọ́n mọ́sálásí náà. Ẹ wo bó ṣe lé tó yẹn náà, bí wàhálà sì pọ̀ tó yẹn náà, èèyàn sì tún dínkù ní mọ́sálásí. Lódodo àbọ̀kọ́ náà ọba nìkan ló lè jámọ̀ fún wa pàṣẹ ẹ̀dá o. Ṣùgbọ́n àwa ní níran kan wípé gbogbo tí wọ́n mú ṣe Ọlọ́run ní ìdàlú ìláyà wa, Ọlọ́run ní ìdàlú ìláyà wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró tí wọ́n náà, ọ̀rẹ́ nìkan ìjáwádé. Ọ̀pọ̀ èèyàn làwọn bá sọ pé ṣe kí ni o, ní jẹ́ jàmá. Ẹ Ọlọ́run kó jọ kó mọ́tẹ̀ iná láàmú. Má jẹ́ kábàámọ̀ pẹ́ tó lẹ́yìn mọ́mù kírun. Wàláhì bàbá tí kí lẹ́yìn nǹkan kan dàrú Ọlọ́run ló ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ọlọ́run ló ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ìmáàmù àmọ̀ kíra wa àrùn náà. Àwọn bàbá wa, àwọn náà ní sẹ́ni mo fẹ́ jẹ́ yìí. Wọ́n ní bàbá àwọn sọ wípé kútúbà táwọn ṣe ń jẹjọ tó ń dá táwọn èèyàn mẹ́ta sọ pé tó dá wàhálà lẹ̀, táwọn èèyàn fi ń dá wàhálà lẹ̀, torí yóò bá oríṣiríṣi ni. Táwa ní tó dá wàhálà lẹ̀, àjẹpọ̀ àwọn náà gbà pé ó dá wàhálà lẹ̀ nù. Táwọn èèyàn fi ṣe kí ni o, tó fi ń dá wàhálà lẹ̀. Wọ́n ní bàbá àwọn sọ wípé àwọn fẹ́ ní ẹ̀dá kúrò lórí social media. Ẹ̀hẹ́n. Wọ́n sọ pé àwọn fẹ́ yọ kúrò. Àwọn bàbá ní kí wọ́n yọ kúrò. Wípé ó dà tó kó jẹ́mọ́ náà ló wà lórí kí wọ́n yọ kúrò.
Fẹ́ẹ̀ pọ̀ ju àwọn tán bínú lọ. Tó rẹ̀ pé dáadáa ni wọ́n ṣe. Ọlọ́run tó jọ àwọn bàbá mi wà wọ́n lọ́wọ́ àwọn Ọlọ́run lọ́rọ̀ yẹn. Ṣé ẹ rí ẹ̀yin náà sọ̀rọ̀ kan nígbà tá a wà láta ẹ̀yin náà tá a sọ̀rọ̀ kan. Ẹni àlè dákẹ́ á tún sọ mi. Ìgbà tó ṣe pé sọ mí yẹn, àwọn yóò sì sọ̀rọ̀. Kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. Ọ̀rọ̀ tẹ́ sọ ní sí, ọ̀rọ̀ tó lálàyé tẹ́ sì ṣe síbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá bá ní lórí jẹ́ kò ní kọ́ bólórí ṣe kọ́ ẹgẹ́ tí kò sì báyìí. Àwa ní ká bẹ náà wípé ẹ̀kọ́ sọ̀rọ̀ tó lẹ́ẹ̀kan. Ànábì sallallahu alaihi wasallam gbogbo ọ̀nà ní wá láti fi kún yẹn dáhùn. Wọ́n parọ́ títí títí wọ́n tún parọ́ pé ìyàwó rẹ̀ ṣe zìnà. Wọ́n pè ní oríṣiríṣi orúkọ lẹ́gbẹ̀ẹ́ àlọ́pàá Muhammad sallallahu alaihi wasallam tó yóò mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwa náà ká tó jọ ẹ̀dá kan fàdúrà àwọn lọ́wọ́. Èkó sí ti jẹ́ pé à ọkùnrin ni mí o, ilé kan ni mí o, Ọlọ́run ni kó jọ kó jẹ́ kọ́ta òun wa. Èmi àwọn sọ fún báwọn èèyàn pé à èmi náà tó ti wà ní ilé náà obìnrin. Kò sí gómìnà lè ṣe ilé ìfọwọ́ mi bí mi náà obìnrin. Mo mọ̀ sọ wá mọ́. Nítorí ẹ̀kọ́ sọ ni pé àdánwò tí ó dé tí ń fi na obìnrin, Ọlọ́run mọ́jọ sí kí ni o, mọ́jọ dé. Kìí ṣe ilé lóbìnrin, à wọn bá bí mi níbi bẹ́ẹ̀ lè mi àyùkú wọn sọ̀rọ̀ kọ́kọ́ kọ̀rẹ́tì. Àdánwò tí ó dé omi kó ṣe kí ni o, torí pé yóò ṣe àwọn nǹkan mi gbà tó ṣe ẹ̀ ní mọ́gbà tó ní kí ni o, ó tó wá máa justify ìdájú yẹn. So kò sẹ́yìn kan tẹ́ nǹkan kò lè ṣe àwa, Ọlọ́run kó jọ wọ́n jẹ́ ká lóde bá wọn. Ìmáàmù wa tó wá rè, ìmáàmù Islam ni wọ́n tó wá sọ̀rọ̀ pé ìmáàmù Yorùbá òun tó làwọn ẹ̀ẹ́ gbogbo Ọ̀yọ́ stéètì ẹni wọ́n sọ bàbá ṣe múra, èmi náà mọ̀ múra báyìí lẹ́nu. Kọ́lọ̀ kó jọ kó pẹ́ ní ọ̀kan wa lọ́wọ́. Kó mọ̀ sí àwọn ènìyàn wọ́n sọ pé kí ló kọ́ wa lọ́wọ́ Ògbómọ̀ṣọ́. Alọ́yọ̀ stéètì lèmi náà. Ọ̀yọ́ stéètì wọ́n ẹ wá wà wá tàwọn àbádọ́ wọn sọ̀rọ̀ kan. Àwọn lè má gbà ó ṣùgbọ́n ó láwa la àwa la lè bàdàn déédéé kí ni o Ògbómọ̀ṣọ́. Ẹ̀hẹ́ àyẹ̀wò àtọ́pẹ́lẹ́ yóò kàn wá ó kàn wá kọ́lọ̀ tó jọ ọ̀kan tó tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ìmọ̀mù sì tó jẹ́ tùmọ̀ wàláhì. Àwọn tó bá sọ̀rọ̀ mọ́mù ló mọ̀. Ìmọ̀mù jẹ́ ní tó sì fún wọn rẹra wọn lẹ̀. Wàláhì. Mo mọ̀ pé àwọn tó bá súnmọ́ wọn ló mọ̀ tí mo sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ kó wọn ta bóyá lọ́rọ̀ wọn tí kò yé tán àbí tán sọ àwọn nǹkan tí ò dá nípa wọn súnmọ́ wọn. Gbogbo ẹnu lè fi sọ́ọ̀kì sí bá dúró jù wọn. Ọ̀rọ̀ owó kì í pa wá pọ̀, àti ṣe bísínẹ́sì, ẹ̀sìn ló pa wá pọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà tí wọ́n ṣe tó máa ń sọ kéèyàn rẹ̀ èèyàn lẹ̀. Tó ṣe pé tí wọ́n bá sọ fún àwọn tó já àfà nípa àmọ́mù, ọmọ ní rárá o. Ẹ wọ́n ní ìmáàmù orí ní wa, wọ́n wá ń sọ fún ẹnìkan àfà ló tọ̀ náà lójú mi àwọn ọmọ náà wà bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀ tẹ́lẹ̀ tó jókòó àfà ni wọ́n. Kódà ní ti ń bẹ lára wọn nínú ìmọ̀ tó fi ju tàwọn tá a jókòó yìí lọ. Ìmáàmù odidi ìlú wa, ẹlòmíì tí ó mọ̀ tó wọn gan-an ń dà sí lọ́wọ́. Àwọn ọmọ tó wà láyé lọ́wọ́ láhàúlà lánàá wàlá quwwata. Wọ́n abẹ náà kọ́ sọ̀rọ̀ fún àwọn bàbá wa. Gbogbo gbàlá máa ń rí pẹ̀lú ìmáàmù lẹ́yìn tó dúró. Kò sẹ́ńtà lọ́wọ́ dédé bá. Àlọ́bí àdìsá àlọ́bí pẹ́lú ọmọ ìwọ̀n sísẹ́ wà lójú náà bọ̀. Tó bá kú díẹ̀ báyìí tí ó wà lójú náà báyìí, yóò kò sísẹ́ ọmọ náà. Fàyà ìkúlù ha yóò sì wọ iná. Ọlọ́run ní kọ́rọ̀ tí wọ́n bẹ̀rẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ dáadáa. Ẹ ti dàgbà lórí ẹ̀ dáadáa. Àwa bẹ̀rẹ̀ pé kẹ́ ẹ tán sórí ẹ̀ dáadáa. Àti gbogbo àwọn tó lólùfẹ́ wọn láhàúlà wàlá quwwata illa billah. Subhanahu wa ta'ala. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
بسم الله الرحمن.